Mo ń tọrọ àforíjìn lọ́wọ́ gbogbo adájọ́ àti gbogbo àwọn lawyers káàkiri gbogbo orílẹ̀-èdè Nàìjíríà. Ṣẹ́rí Ọlọ́run ọba tó jẹ́ pé òun nìkan lọ́ba tó pé ní alkamalu lillah, gbogbo pípé àti gbogbo ohun tí jọ́gbọ́n àti gbogbo ohun tí jóye, Ọlọ́run ọba nìkan lọ́ba tó ní. Ó dá àwọn ọmọ ẹ̀dá ènìyàn láti máa ṣe àṣìṣe. Gbogbo ọmọ ẹ̀dá ènìyàn pátá, kulluhum khata'un, gbogbo wọn pátá òun náà láláṣìṣe. Wa khayru khata'in at-tawwabin. Àmẹ́ tó dáa jù nínú tí ń ṣàṣìṣe àbí nínú àwọn aláṣìṣe, òun náà lẹ́ni tó realize mistake tó wá túbà. Kò sínú ṣe mi láti rí ẹ̀dá ẹgbẹ́ mi fín ká tó sọ pé ẹni ó jù mí lọ, ká tó wá sọ pé ìjọba. Kò sí ẹnikẹ́ni tí ìjọba ò jù lọ. Mo fi bí Ọlọ́run bá àlékè ọlá ṣe tóbi tó, mo fi ń bẹ gbogbo àwọn adájọ́ láyé, mo fi ń bẹ gbogbo àwọn lawyers ní ayé wípé Ọlọ́run nìkan òun náà lọ́ba tó pé, wípé kẹ́ ẹ dákun nítorí Ọlọ́run, kẹ́ ẹ má bínú níbi tí mo ti ṣàṣìṣe, níbi mo ti ṣe mistake. Àwọn àgbàlagbà ni wọ́n máa ń sọ̀rọ̀ yẹn, àwọn ni wọ́n ní man arafa dhanbahu, ẹni tó bá mọ ẹ̀ṣẹ̀ ẹlẹ́ṣẹ̀, tó bá mọ nǹkan tó ṣe, tó wá wò pé ah, ní tí mo ṣe mistake ni. Àwọn àgbàlagbà wọ́n ní bákan náà, irú ẹni bẹ́ẹ̀ kò yẹ kí fíforíjì ẹni yẹn kó difficult fẹ́ni ọ̀ṣẹ̀. Ó yẹ kẹ́ni tí ó bá mọ̀ pé òun ṣẹ̀ tó sì tọrọ àforíjì, kó jẹ́ pé ní tá a ṣẹ̀ kó ń tì náà ó sì foríjì wá. Ọlọ́run ọba, ọba tó tóbi òní o, innahu huwal ghafur wa innahu huwa rahim. Ọba aláforíjì ni, ọba olùkẹ́sì ni. Gbogbo ẹni rere láyé fúnra Ọlọ́run ló sọ yẹn. Màá wí ọ̀rọ̀ yẹn sìn nínú Alukur'an. Anabi Ọlọ́run fúnra ẹ̀ ló sọ pé alladhina yunfikuna fi sarra'i wa darra, gbogbo ẹnikẹ́ni tó jẹ́ pé ń gbọ́ ọba kù díẹ̀, òun àtọlọ́run ni. Ìgbà tó bá tó rí ní tó dùn mọ́, òun àtọlọ́run ni. Wal kathimina al-gayza, àti àwọn wo ni o, àwọn tí wọ́n tó máa ń mi ìbínú bínú tí wulẹ̀ kó bí wọn tó, wọ́n á gbé mi, wọ́n á yọ́nú sẹ́ni tó ṣẹ̀ wọ́n, wọ́n á ṣe àfọwò fún. Wal afina anin nas, tí wọ́n sì tún mójú kúrò nínú láìfi tó mẹ́ẹ̀ẹ́dẹ́ ènìyàn bá ń ṣe fún wọn. Ọlọ́run ló sọ yìí nínú Al-Qur'an. Wọ́n ní wallahu yuhibbul muhsinin. Ní irú àwọn èèyàn bẹ́ẹ̀, ní gbogbo ìgbà lọ́lọ́run máa nífẹ̀ẹ́ wọn. Lẹ́ẹ̀kan sí, gbogbo adájọ́ ayé, gbogbo lawyers láyé, mo fi Ọlọ́run àti Ànábì wa Muhammad, gbogbo àwọn tó ń jẹ́ Christian, mo fi Jesus Christ, mo fi bẹ̀ wọ́n. Ẹ má bínú, àwọn ló gbé mi o. Ẹ mọ̀ pé kò sí nínú ṣe mi bẹ́ẹ̀. Olú ọba àlékè ọlákànní kí ahọ́n kò gbé mi bẹ́ẹ̀ ni. Ẹlẹ́ẹ̀kejì, ká tó kúrò bẹ́ẹ̀, kí lè jẹ́ tẹ̀m̀bí kó tó di pa kúrò bẹ́ẹ̀, ó ní ìtanijí, nítorí pé Ànábì wa Muhammad olóní kul haqqa walau kana murra. Mo mọ̀ọ́mọ̀ wí ọ̀rọ̀ yìí fún àwọn tó jẹ́ pé wọ́n ní bíbí, lẹ́ẹ̀kan sí àwọn tí wọ́n jẹ́ ẹni ìpìlẹ̀, lẹ́ẹ̀kan sí làwọn tí wọ́n lapa, tí wọ́n tóbi nílùú Ìlọrin, tí wọ́n jẹ́ àwọn aláṣẹ. Ó bẹ̀rẹ̀ látòrí bàbá wa tí wọ́n jẹ́ emir nílọrin àti gbogbo àwọn èèyàn yéèyàn, àwọn mọ̀nyánmọ̀nyán nílùú Ìlọrin, wípé tó ẹ má jẹ́ kí wọ́n fi ààyè yẹn, kí wọ́n má fi ṣe mọ́kífò ṣàr. Ẹ má fààyè lẹ̀ fún ẹnikẹ́ni láti fààyè yẹn ṣe ààyè mọ́kífò ṣàr, torí pé àwọn àgbàlagbà wọ́n ní ọ̀tẹ̀ ẹni a máa bá ní wọ́tàkọ́tà, ọ̀tẹ̀ ẹni ìmáa bá ní wọ́ ọ̀tàkọ́tà ni. Mo láti tún wí bẹ́ẹ̀ wípé gbogbo ohun tí kálukú bá ní, kí kálukú máa yanjú ẹ̀ nínú ìlú ẹ̀. Ibẹ̀ yẹn àyè àwọn ẹni re ni, àyè àwọn ẹni àlùbáríkà ni, àyè ibi tọ́lọ́run ti ní ìtumọ̀ ni, àyè ibi tí wọ́n ti ń ṣe ìbáàdà ni, àyè ibi tí wọ́n ti ń ṣe ìjọsìn ni. Ẹ má jẹ́ kí ẹnikẹ́ni kó sọ ibẹ̀ di mawqif shar, mawqif shar. Mawqif yẹn àmìyà ni, mawqif náà ni òní òní Lárúbáwá fúsáhà. Ọlọ́run ọba àlekè ọlá lọ́ba tó gbé ibẹ̀ yẹn kalẹ̀. Ọlọ́run ní padà lẹ́yìn wa.
Ọlá nàbí wa Muhammad sallallahu alayhi wa sallam. Lẹ́ẹ̀kan sí, mo tọrọ àforíjì o. Ọlọ́run ní padà lẹ́yìn wa o. Ọlọ́run ṣàlékún rẹ̀ o. Ọlọ́run ṣàlékún dùnú ẹnì kọ̀ọ̀kan. Ọlọ́run ní padà lẹ́yìn wa o. Rabbana taqabbal minna innaka anta sami'ul alim wa tub alayna ya mawlana innaka anta tawwabur rahim. Rabbana la tuzigh qulubana ba'da idh hadaytana wa hab lana min ladunka rahma innaka antal Wahhab. Rabbana atina fid dunya hasanatan wa fil akhirati hasanatan wa qina adhaban nar. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al mursalin walhamdulillahi rabbil alamin. Sallu ala nabiyil karim.